Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti jẹ́ ẹni tó ṣe wípé ó máa ń fìdí ọ̀rọ̀ múlẹ̀, kó ṣe làákàyè kó tó dájọ́, ẹ lọ kọ́lẹ̀ látòní lọ, lam yazal nadiman, kò ní yẹ, kò ní gbò lẹ́ni tí ó máa ṣàkọ́ńtà kóhun jẹ́ bákan tí ó máa sunkún nulẹ̀.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹnìkan, ọba ni, à ń pè ní Labiduya, òun lórúkọ ọba yìí. Ọba yẹn, ó wá pe ẹnìkan tó rí ẹ pé dáadáa, alfailasu, philosopher kan. Ó pè é pé, ìwọ philosopher yìí, wá bá mi láàfin kájọ fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. Nígbà tí ọkùnrin tí ó jẹ́ ògúnná gbòǹgbò nínú mímọ̀ yìí, torí bá a bá pèèyàn ní alfailasuf, onímọ̀ tó ní tímọ̀ rẹ̀ pọ̀ ni là ń pè bẹ́ẹ̀. Ẹni tí Ọlọ́run bá lékè ọlá jogún làákàyè fún, tó jogún àgbọ́yé fún, tọrọ kì í pẹ́ yé, tí ò ní ìdí ká làágùn jìnnà kí nǹkan tó yé, là ń pè ní alfailasuf. Irú ẹni yìí, òun ni ọba yìí rán ni sí. Ńgbà wá dọ́dọ̀ ọba, ọba ní idrib li masala rajul al-ajlan fi amrihi min ghairi ru'yatin wala nadari fil awaqib. Ó ní ìwọ ọ̀jọ̀gbọ́n tí mo pè yìí, ọba yẹn ló ń sọ bẹ́ẹ̀ pé ìwọ ọ̀jọ̀gbọ́n tí mo pè yìí, fún mi ní àpẹẹrẹ èèyàn kan tó ṣe pé kò ní ìfarabalẹ̀ rárá, ó máa ń kánjú, kì í wòye sí ní tó lè jẹ́ àtúbọ̀tán tóun fẹ́ ṣe, á ti ṣe tán kó tó ronú, kì í ronú kó tó hùwà. Fún mi lápẹẹrẹ irú ẹ̀. Qala al-failasuf, philosopher yìí, àáfà àgbà yìí, ó wá ń dá ọba yìí lóhùn. Ó ní innahu, ó ríru ọba bẹ́ẹ̀, man lam yakun fi amrihi mutathabbitan, ọba tó ṣe pé òun tiẹ̀ kò kí máa ń wòye sí nǹkan dáadáa kó fìdí ọ̀rọ̀ múlẹ̀ kó tó gbégbèsè. Ó nírú ẹni tó bá rí bẹ́ẹ̀, lam yazal nadiman, kò ní yẹ̀, kò ní gbò lẹ́ni tí ó máa kábàámọ̀ lórí gbogbo ìgbésẹ̀ tó bá gbé. Ó ní àáfàá yìí wá ń sọ fọba pé wàyẹ̀sí ọ̀rọ̀ amúrọ́hù wàyẹ̀sí ọ̀rọ̀ amúrúhu ila ma sara ilayhi nasik fi qatl ibn Abs. Ó lọ́rọ̀ ẹ̀, philosopher yìí ló ń sọ bẹ́ẹ̀ fọba o. Ó lọ́rọ̀ ẹni yẹn á wá dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe wípé ó pa mùsù ẹ̀, á dà gẹ́gẹ́ bí àáfàá tó pa mùsù rẹ̀, á dà gẹ́gẹ́ bí àáfàá tó pa mùsù rẹ̀. Ọba yìí wá bi léèrè, qala al-malik, ọba wá bi léèrè pé wa kayfa kana dhalik, báwo nìyẹn ṣe ṣẹlẹ̀? Ah, àáfàá ó pa mùsù rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún mi kó o sì sọ ohun tó ní í ṣe pẹ̀lú ìbéèrè tí mo bi ẹ́ léèrè. Qala al-failasuf, àáfàá àgbà yìí, ó wá ń dá ìyẹn onímọ̀ àgbà tó bá rán ni sí, ó wá ń dọ́ba lóhùn. Ó ní anna nasikan minan nisaki kana bi ard Jurjan. Ó ní àáfàá kan nú àwọn àáfàá àgbà ní ìlú kan tá à ń pè ní Jurjan, pé àáfàá yìí, kanat lahu mura'atun jamila, ó ní ìyàwó kan tó rẹwà dáadáa. Famakasa zamanan, àwọn méjèèjì wọ́n wá jọ bára wọn gbé láì mọye ọdún. Lam yarzuqa waladan, Ọlọ́run ò bọ́n lọ́mọ. Àwọn méjèèjì ò bímọ, ọkọ àtìyàwó, àáfàá àtìyàwó ẹ̀, wọn bímọ. Thumma, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, hamalat minhu ba'da al-iyas, arábìnrin yìí wá lóyún. Fasarratil mar'a wasarra nasu bidhalik, àti ìyàwó àtàfà àtòjọkọ, inú àwọn méjèèjì dùn pẹ̀lú orí tọ́lọ́mbà àlekọ́lá ṣe fún wọn. Fahamida Allah ta'ala, ẹ̀rí àfa àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun. Wasalahu an yakuna alhamdu dhakara, ó wá ní òun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run bó ṣe fóun lóyún yìí o, ní tóun fẹ́ ni kí oyún yìí kó jẹ́ ọkùnrin, ọkùnrin lòun fẹ́ kó fi bí. Wa qala li zawjatihi. Ó pe ẹni tó lẹ́kọ̀ọ́, ọba pe ẹni tó lóye, ó pe ẹni tó gbọ́n, ó pe ẹni tó nímọ̀, ó pe ẹni tó ní ìrírí. Ó consider knowledge, ó consider experience, ó consider expertise ó tó yànyàn tó fẹ́ gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀. Gbogbo aṣáájú láyé tí ò bá ti ní alámọ̀ràn rí, kò ní yẹ̀, kò ní gbò lẹ́ni tí ó máa ṣiṣẹ́ gbogbo gbà. Ẹ wá wo nǹkan ṣe rí ọba àlekè ọlá. Ẹ wá wo nǹkan, ẹ wo gbogbo àwọn ànábì Ọlọ́run tó bá ní wọ́n wá sílé ayé pátá, gbogbo wọn lápapọ̀, kò sí eléyìí tí ọba mi ò bùn ní mímọ̀ nù wọn, kò sí ìtí ọlọ́gbọ́n nù wọn, kò sí ìtí òlóye nù wọn, torí gbogbo ẹni a bá fẹ́ ránṣẹ́ láyé, á fún ní gbogbo ń tá a wí. Gbogbo ẹni bá wá já ṣáájú tí ò bá ti ní, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. Ẹgbàá tọ́lọ́ ń dá Ádámọ̀, wa allama Ádámà al-asma'a kullaha, Ọlọ́run mọ̀ pé òun fẹ́ ránṣẹ́ ni. Ó mọ̀ pé bá Ádámọ̀ bá délé ayé, aṣáájú ní ọ̀jẹ̀. Kí lọ́lọ́run kọ́kọ́ fún? Ìmọ̀ tá a fi lòpò lọ́lọ́run kọ́kọ́ fún. Ikra bismi rabbika alladhi khalaq. Ìgbà tọ́lọ́run ọ̀ràn náà Muhammad ń ṣe ntọ́lọ́run kọ́kọ́ bùn òun ní kí ni o? Ìmọ̀, ọgbọ́n, òye. Ọlọ́run bá lè kí ọlá ó sọ emphatically nípa ní Muhammad sallallahu alaihi wasallam: huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayati wa yuzakkihim wa yu'allimuhum alkitaba wal hikma. Ẹ wọ́n lọ.
Ọlọ́run lémi Ọlọ́run ni mo rán àná mọ́ iṣẹ́ nígbà tí ń ran ìyẹ̀tìlú àlẹ́ màyàtì, mo mọ̀ pé yọ́ọ́ mọ kàkí fún ọmọ kọ́kọ́ ń kéwú tọ́ mọ́ ìkíra nìyẹn. Wáyù zakihim, mo mọ̀ pé yọ́ọ́ mọ̀ fọ àwọn èèyàn mọ́, òun náà gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́gbin, torí gbogbo ẹni tí ẹni ẹ̀gbin bá wà lára ò lè fọ ẹlòmíì mọ́. Aṣáájú ò sì gbọ́dọ̀ lẹ́gbin la. Gbogbo aṣáájú tẹ́ ẹ bá túwò, tẹ́ ẹ bá bá ẹ̀gbin lára ẹ̀, kò lè fẹ́ ẹlòmíì mọ́, kò sì ní mọ̀ ọ́ ṣe. Wa yu'allimuhumul kitaba wal hikma, kó sì mọ kọ́ wọn lánàá Kùránì wal hikma, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fọgbọ́n ṣe. Aṣáájú gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe. Irun tọ́lọ́run máa fún gbogbo àwọn ànábì Ọlọ́run yẹn, torí pé ipò aṣáájú lọ́lọ́run fẹ́ gbé wọn sí. Ẹ wo nǹkan àwọn àfa mo ní àtúngbọ̀dọ̀ wájú mọ̀ lẹ́nu ká tún ronú lọ lébi ti jẹ́ ẹjọ́. Àwọn àfa ní idha kunta fi hajati mursilan fa arsil hakiman wala tusihi. Bó o bá fẹ́ rán èèyàn iṣẹ́ láyé, ó jẹ́ aṣáájú, o fẹ́ rán èèyàn iṣẹ́, o fẹ́ appoint èèyàn síbi kan láti máa gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀, arsil hakiman. Báwọn èèyàn ṣe á pọ̀ tó láyé yìí, bẹ́ẹ̀ ni ò sáwọn tó gbọ́n mọ́ ló fi jẹ́rú àwọn tẹ́yìn yàn nìyẹn. Báyé ṣe pọ̀ tó yìí, ọlọ́mọ kúrú làákàyè wa. Ẹ wá gbọ́, ẹni Ọlọ́run ọba fún lọ́gbọ́n àtòyé tí ó fi lòpò gẹ́gẹ́ bí aṣáájú, ìntẹ́ fi kọ́kọ́ dàmọ̀ òun ni husnu ikhtishar al-mustashar. Kò ní lóye bá a ti máa yan àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n jẹ́ alámọ̀ràn fún ni. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí ń bẹ nù tán yẹn nìyẹn. Ẹ jẹ́ àwọ̀ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì, haqiqatul bala wal ikhtibar. Haqiqatul bala wal ikhtibar. Ẹ jẹ́ àlọ́mọ́ àdánwò ń bẹ, àmì wo sì wà. Ibi tá ẹ ti rí inú tán yẹn, ẹ wọ àwọn méjèèjì wọ́n fẹ́ra wọn fàmákàsá zamanan, àwọn méjèèjì ń bẹ láì mọye ọdún, lam yarzuqa waladan, tí wọn ò bímọ. Àdánwò ni. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo yejú àwa tá à ń bẹ láyé, ẹ jẹ́ á máa retí pé ọba àlekè ọlọ́ọ̀dán wa wò. Bá a bá wà wà nú àdánwò nírú bá a ṣe wà ń bẹ báyìí, torí bá ń bẹ nú àdánwò báyìí, kí lọ́ba mi ń bi wá léèrè? Ọba mi fi wá lọ́kàn balẹ̀ wípé kí n tó sọ ntọ́lọ́hún wí. Ẹ̀yin ẹ wo, ẹ máa wo dáadáa o, ẹ wo dáadáa o. Kí n tó sọ ntọ́lọ́hún wí nínú ìtàn yẹn fún rẹ̀, Ọlọ́run mọ́nà àbáyọ wá. Ọlọ́run ní thumma hamalat minhu ba'da al-iyas fasarrat al-mar'atu fasarra nasik bidhalik. Ọlọ́run ní ìtàn yẹn sọ fún wa pé àwọn méjèèjì, àtàfà àtìyàwó ẹ̀, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run padà bọ̀ wọn lọ́mọ, wọn lóyún. Àwọn méjèèjì tí wọ́n ti ń banújẹ́ tẹ́lẹ̀, fasarrat al-mar'a wasarra nasik, àwọn méjèèjì padà dunnú. Ẹ̀kọ́ títan yẹn kọ́ wa nìyẹn pé gbogbo ń tà ń pè ní àdánwò láyé, bó ṣe wù kó le tó, bẹ́ẹ̀ bá ṣe sùúrù fún ọjọ́ pípẹ́, ó lè pẹ́ o, ṣùgbọ́n lọ́wọ́ ó mọ̀nà àbáyọ wá tẹ́ padà dunnú kan yìí. Ẹ wo nǹkan ṣe rí ìtọ́nà wa sọ fún wa ní Al-Qur'an, òun ni pé bàdánwò bá dé, wà bá ṣe sọ̀bìrì, àwọn tí wọ́n bá ṣe sùúrù ní kẹ́ ẹ kíkú oríire. Àwọn aláṣẹ mọ́ndàlá wọn, alladhina idha asabatuhum musiba, àwọn tó ṣe pé ńgbà tá a fàdánwò kàn wọ́n, tá a fìnira mú wọn, qalu inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n mọ̀ pé bàbá láyàláyà ẹnìkan kò tó bẹ́ẹ̀ láti fara ní tí ìnira ò bá wá lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n mọ̀ tá ń bí ẹnìkan nù wa tí wọ́n wá sọ pé òun lórí láyà, òun lórí láyà, òun ọmọ fara ní ẹnìkejì, kò sí. Ntọ́lọ́wọ́ alẹ́ jẹ́ lọ́sọ̀ fún wa nìyẹn. Ma yaftahi Allahu min rahmatin fala mumsika laha wa man yumsik fala mursila lahu min ba'dihi. Ọba àlejò lásọ yìí pé ma yaftahi Allahu min rahma, tó bá ṣe pọ́nà ọba àlejò ọlá ló bá ṣílẹ̀kùn àánú ẹ̀, tó ṣílẹ̀kùn kẹ́kan, irú ẹni tó jẹ́ la mumsika laha, àwọn àbí yàrá ya rẹ̀ dákó tilẹ̀kùn yẹn kò lè tí nígbà tó ṣe pọ́nà ló ṣí, àbí tí ì bá ṣẹlẹ̀kùn tọ́lọ́ ń ṣí lókù wọn àbí gúùdù mọ́ fàdà ẹnìkan kó sọ pé òun fẹ́ tilẹ̀kùn tó bá àlejò ọlá ṣí. Wà máa yumsik, ẹni Ọlọ́run bá sì tilẹ̀kùn mọ́, tọ́lọ́run sọ pé mi ìfẹ́ ká yé rí ọ, kódà kó nàgà kó gun sí ni yóò jábọ́ níbi tó jókòó sí. Àyà Kùránì ni Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí gbọ́dọ̀ fi mùsùlùmí gidi lọ́kàn balẹ̀. Don't disturb yourself. Ah, èèwọ̀ orí ìtàgé ni, scene by scene, series by series, episode by episode. Njọ́ abá ṣì dé bẹ́ẹ̀, á tún àti eléyìí tó wà ń bẹ̀, kì í ṣe pé nǹkan kan ṣẹlẹ̀. Torí bẹ́ẹ̀, ẹ wo tún bàtà palẹ̀ mọ́, ẹ wo bó ṣe ń bá hàlù mu. Ẹ wọ náà, ẹ bá lékè ọlá, ẹ wá wọ ẹjẹ nkí àyà tí mò ń kẹlọ nílẹ̀ ká tó tó bọ́ síbi ẹ̀kọ́ mi, torí n gbọ́dọ̀ má parí mẹ́fẹ̀ẹ̀fà mẹ́fẹ̀ẹ̀fà yẹn pàtàkì. Mo lè sacrifice mẹ́rin tó kù, ṣùgbọ́n mẹ́fà yìí n gbọ́dọ̀ má yanjú ẹ̀. Ṣe é rí Ọlọ́run ní tẹ́ ẹ bá ṣe sùúrù, tẹ́ ẹ mọ̀ pọ́lọ́ ní bẹ́ẹ̀ ní gbogbo nǹkan, tẹ́ ẹ mọ̀ pọ́lọ́ ní bẹ́ẹ̀, ẹ̀wọ̀n tọ́lọ́ lóhun ṣe òláyíkà Alayhim salawatun min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ ṣe sùúrù yẹn, máa ṣe nǹkan mẹ́ta fún yín. Ọlọ́run ní màá kọ́ kẹ́ yín náà, ẹ wà nínú kẹ́ Ọlọ́run àkọ́kọ́, ẹ wà nínú àánú Ọlọ́run tọ́lọ́run kàn máa ṣàánú yín. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ sì ní ṣìnà láíláí. Ẹ ní ṣìnà, ẹnì kò lè ṣe alọ́nà, ẹnì kò lè ṣe alọ́nà ṣì wá lọ́nà báwo, nígbà tó ṣe wípé Ọlọ́run ti gbàdúrà wa pé rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Ọba tó sẹ̀yẹ kalẹ̀ ẹnu Kùránì lè ba yí ẹni bọ̀ jìjẹ́ anytime, táwa ò sì ní ṣìnà, táwọn ò sì ní mọ̀nà. Wáyé ẹni tí yóò jẹ́ nǹkan tí ń rún wúrún. Mo ti sọ ẹ̀kọ́ méjì, ẹ má ṣe ṣéwù lónìí. Ẹ jẹ́ ń sọ ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹ máa gbọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta, atahmid wa dua. Sẹ́ni gbogbo orí tọ́lọ̀ ń bá wa ṣe fún yàn nínú ẹ̀kọ́ tí ń bẹ nínú ìtàn yẹn nìyẹn o. Èèyàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá a bá wa dúpẹ́ tán lẹ́ẹ̀kan náà, á tún bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ tó rárá tọ́lọ́run yìí dá òsì. Mo rò pé tí ẹ ní ìsìn bàbá tí ń dúpẹ́ tán lórí èrò tó ṣe, á tún wá máa bẹ̀ lórí míì tá à ń retí àti tá a mọ̀ tí ó ṣe. Mo rò pé tí ẹ ní ìsìn ẹ rí i pé àáfàá yẹn ń gbà tọ́lọ́run bùn lọ́mọ, fahamidallah, kí ló ṣe o? Ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó dúpẹ́. Ẹni ó gbà lọ́n bò yàwó ẹ̀ lóyún, ìgbà lọ́n bò yàwó ẹ̀ lóyún, fahamidallah, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ ń bò dúpẹ́ tán, kí ló ṣe? Wàsà alahu an yakuna dhakaran. Ó wá tó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ lọ́n lẹ́ẹ̀kan náà pé ọkùnrin ni mo fẹ́ ó jẹ́. Ṣe àpò kọ́ dúpẹ́ náà? Torí bẹ́ẹ̀, ẹjọ́ pé ẹwọ́ pọ̀ o, àánú la rí gbà o. Ẹjọ́ pé ẹwọ́ pọ̀ o, àánú la rí gbà o. Ẹ máa wo Ádámọ̀ náà ńgbà ìyàwó rẹ̀ lóyún, ó ní la in àtàyìtà náà sọ̀lẹ̀ hà lanakunanna mina shakiri. Gbà bó bá fi fún wa ní nǹkan tó jẹ́ nǹkan rẹ̀ ló jáde mí kínní, á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Jama, ẹ̀jẹ̀ á máa dúpẹ́ pọ̀ o, ee, ẹ̀jẹ̀ á máa dúpẹ́ pọ̀ o. Orí ò sọ pé wọ́n bọ̀rùn dúró, àánú la rí gbà o. Àwọn èèyàn ò kọ̀ kílẹ̀ ṣúlá ilá, Ọlọ́run ló mú wa dúró. Ṣé tí ó bá ní ìsìn? Torí bẹ́ẹ̀, jẹ́ kọ́pẹ́ wọ́ pọ̀, ẹ jẹ́ kọ́pẹ́ wọ́ pọ̀, ẹ jẹ́ kọ́pẹ́ wọ́ pọ̀. Àdùpẹ́ f'Olúwa ọba wa tọ́pẹ́ yẹ, tọ́pẹ́ yẹ, tó ṣe wà lẹ́rú ẹ̀ tó mọ̀nà, kó má sì wà lọ́nà mọ́ láyé láyé. Ọpẹ́ nù báwọn á tún wá máa bẹ̀ẹ́, torí pé bí àṣẹ bí àṣẹ ò ràn Ọlọ́run, bí ẹ̀bẹ̀ bí ẹ̀bẹ̀ lọ́ràn. Ọmọ aláṣẹ ni mímú pa ẹ́ láṣẹ, ṣé o lè sọ bẹ́ẹ̀ fún grandfather ẹ̀? Ó yá ṣe, ó yá ṣe ẹ̀. Ó lè lọ ọ̀dọ̀ bàbá ẹ̀ láàárọ̀ pé, "Daddy mi, ẹ fún mi lówó oúnjẹ, ẹ fún mi lówó oúnjẹ." Wọ́n sọ pé máa lè ní ọ́. Torí bẹ́ẹ̀, a máa bẹ Ọlọ́run ni, a máa bẹ ẹ́. Lẹ́yìn tá a dúpẹ́, èyí tó kù ní kíni o? Ká máa bẹ ọba àlekè ọlá. Ẹ wọ Ọlọ́run ṣe rí Ọlọ́run fúnra ẹ̀ tí a fi alọ́kàn balẹ̀ pé bá a bá bẹ̀ wọ́n, dá wa lóhùn. Ud'uni astajib lakum, ẹ pè mí, máa dáhùn. Walladhina yastakbiruna an ibadati, àwọn tí ó bá pè mí, tí wọ́n bá ń pè nǹkan mi, àbí wọ́n wò pé àwọn tóbi jù káwọn pè mí lọ, sayadkhuluna jahannama dakhirin. Irú wọn lọ́lọ́ máa ń fìyà jẹ. Ọlọ́run wọlé apá wò gbéraga sọlọ́run. Ọlọ́run kó má kọ̀ àdúrà wa, Ọlọ́run kó má kọ̀ àdúrà wa. Ẹ̀kọ́ di mẹ́ta. Ẹlẹ́kẹ̀rin, kitmanul amr. Sẹ́rí gbà mí, èèyàn máa fi nǹkan pamọ́. Bọ́ọ̀bá yóò mi, ó tún wá panu. Tẹ́ ẹ mọ̀ pé àmọ̀ pọ́lọ́ ń ṣoore fún wa, á wà fi pamọ́, àní ṣe gbéraga. Ọlọ́run ṣoore fáwa, á fi pamọ́, àní ṣe gbéraga. Àyè bẹ́ẹ̀ kọ́, ẹ ra ìhàlẹ̀ ti lọ, ṣùgbọ́n tòun ti bó ṣe lọ tó yẹn náà, á ṣe kí ni o? Á fi pamọ́, àní ṣe, á gbọ́dọ̀ ṣe gbéraga. Á máa fowó tọ́lọ́ ṣe fún, á máa fi pamọ́. Òun ni tí ọkọ ṣe tíyàwó ń bá wí sí. Ńgbà ọkọ sọ pé fọkànbalẹ̀, ọmọ ìyá ọjọkùnrin, bọ́bá jọkùnrin, ara ń fà níbẹ̀, yóò jẹ́ tuntun ojú fún wa, ń pe gbogbo àfa ayé kan wá bí ìkómọ, ń ṣe báyìí fún lóko tó dáa. Èèyàn ni ìyàwó ń pọkọ lákìyèsí pé bí iṣu ẹni bá ta, a máa fi pamọ́ ni. Ọlọ́run náà sì wí bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Ọlọ́run sọ fún ńgbà tí Yusuf tó lálàá, tó pe bàbá rẹ̀ pé inni ra'aytu ahada ashara kawkaban wa shams wal qamar ra'aytuhum li sajidin. Mo lọ bàbá rẹ̀ pé bàbá mi, mo lálàá o, mo rí àwọn ìràwọ̀ 11 o, mo róòrùn, mo róṣùpá, gbogbo wọn forí balẹ̀ fún mi o. Ha, bàbá ní ọ padà dẹni ńlá lọ́jọ́ iwájú nù. Bàbá wa sọ fún un pé wàlá takususuru òyàkà àlá ikhwatika, irú oore tọ́lọ̀ ń ṣe yìí tá à ń wò pé ń bọ̀ lọ́ọ̀kan yìí, Àyè máa sọ fún èèyàn fi pamọ́ o, kódà máa sọ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù o, má sọ fẹ́ni kankan. Fàyẹ̀kídú laka kaidan. Bó o bá ti táṣìírí oore tí ń bọ̀, wọ́n lè dètè o, wọ́n lè ba tiẹ̀ jẹ́ o. Torí pé àṣetáni tó ń wò yẹn lil insan aduwwun mubin. Ọ̀tá lè ṣu o, èṣù lè lò wọ́n láti bà nǹkan jẹ́ o. Torí bẹ́ẹ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ má ṣe gbéraga lórí oore tí ń bẹ lọ́wọ́ yín o. Ẹ má ṣe gbéraga lórí oore tí ń bẹ lọ́wọ́ yín o. Oore tí ń bẹ lọ́wọ́ wa ń bẹ láwa yìí o. Onú mọ́sálásí Ògbómọ̀ṣọ́ láti ń ṣe útúbà yìí, oore ni. Ẹ má ṣe gbéraga o. Ẹ má ṣe gbéraga o. Ìgbéraga ní ṣáájú ìparun o. Ẹ má jẹ́ kí wọ́n provoke yín o. Ẹ má jẹ́ kí provocation wá o. Ẹ má wí nǹkan kan o. Ẹ má ṣe voice note o. Ẹ má ṣe fídíò o. Ẹ má sọ̀rọ̀ o. Ẹ má búyàn o. Ẹ fòrè yín pamọ́ o. Ẹ jẹ́ á máa wo ntọ́lọ́hún ó ṣe. Ẹ̀yin ẹ wá wò, ṣe bọ́lọ́hún ni nígbà tí kì í ṣe èèyàn. Ọlọ́run ti gbé alékè, ẹ kàn fi ìdùnnú yín pamọ́ ni. Ẹ fi ìdùnnú yín pamọ́. Bẹ́ẹ̀ bá kó ǹjímọ̀ lẹ́nu tí bá ń búyàn, èyí sọmọ lẹ́yìn mọ́ Ògbómọ̀ṣọ́ o. Ọ̀gbà fọlọ́n lára mi o. Ọ̀gbà fànàbì lára mi o. Bọ́ọ̀ bá ń búyàn, ọ̀gbà fọlọ́n. Bọ́ọ̀ bá ń ṣe voice note, ọ̀gbà fọlọ́n. Bọ́ọ̀ bá ń ṣe fídíò, ọ̀gbà fọlọ́n. Gbà fọlọ́n tán yányán kó o dúró déédéé. Kò sí ntẹ́nìkan lè ṣe àfẹni tó bá jọ Ọlọ́run lọ. Sẹ́ni tó sì jọ Ọlọ́run lọ wà. Ní Ọlọ́run tó ṣe pé bí ẹ̀fọn la rí lọ́dẹ̀, Ọlọ́run mẹni tí ó wọlé tí ò ní jáde mọ́ lọ́la. Irú ẹni tó ń náà tó lè lọ kọ́ mọ́ dé, tó lè sùn kọ́ mọ́ jì, yá máa halẹ̀ mọ́ lọ́run. Wáyé. Ọlọ́run Allah tani ipò kílẹ̀ nìyẹn wà tó fi máa sọ pé ó jẹ́ kan sọlọ́run ọ̀ parẹ́ wáyé. Ẹ jẹ́ lọ síbi ẹ̀kọ́ ẹlẹ́kẹrin. Ó dà pé kẹrin mo wí tán, káfí dùnú wa pamọ́ ní kẹrin. Ẹ jẹ́ lọ bí ẹlẹ́karùn-ún. Ṣe rí atawakul ala al-amwal, kéèyàn máa gbára lé ọlá tọ́lọ̀ ń dà, fihi aib, aburú ń bẹ ń bẹ tọ́pọ̀. Ẹ gbọ́, kéèyàn wò pé òun lọ́lá kan, òun lówó kan, òun nípò kan, kíkiní yẹn wá wọ̀ ńlá káyè débi pé kò dọ́lọ́ mọ̀mọ́ ọlá yẹn ló ń rí, aburú ń bẹ ń bẹ, aburú ń bẹ ń bẹ. Ẹ̀yin ẹ wo ọkùnrin tí tó ti ronú lọ lórí oyin tó gbé núgò àtòróró tó gbé òkè, ṣe mọ̀ pé ó ń wo kinní yẹn pé dúkìá ńlá rèé, owó rèé, ọlá rèé, ipò rèé, àṣẹ rèé, kinní yẹn jọ lójú. Nígbà kinní yẹn jọ lójú títí ó ti wá ronú dé, ṣe mọ̀ pé ọmọ ìjẹbẹ̀rí ti jápọ̀ àyà, bẹ́ẹ̀ bá fi bisikí tọ́ lẹ́nu wò, yọ ọmọ pé àṣẹ bisikí dùn báyìí, yọ ọmọ pọnlá, yọ ọmọ pọnlá, yọ ọmọ pọnlá, tí yóò fi padà ṣubú ti bisikí ti bisikí. Àbí bí àbá rí bẹ́ẹ̀, èèyàn alẹ́ doyin nùgò kó sì máa ronú 25 years lé oyin kékeré lórí. Oyin nùgò kékeré. Ó dà bọ́ bá dìgbà báyìí, ń wàá ta oyin o, bí n bá wàá Toyin tán, ń wàá fi orúkọ 10 yóò di 400, orúkọ 400 orúkọ yóò di màálù 100, ń wàá máa dáko, ń wàá máa ṣe kínní. 25 years nítorí ìgò oyin kan. Ṣe é rí bí oyin ṣe dà lé olóyin lórí ní gbogbo ẹnikẹ́ni tó bá rò pé ọlá kan ń bẹ lọ́wọ́ òun, bọ́lá ó ṣe gbé ṣubú nù. Ẹnìkan ò jẹ́ nǹkan, kí ni ń bẹ lọ́wọ́ rẹ? Ìgò oyin tá a lè gbé sátẹ́lẹ́wọ́ lóyin ìgò kan tí wọ́n ń tà lọ́jà Ajagun, òróró ògò kan àwọn mọ́là tí mo fún láàyè mọ́sálásí tí wọ́n ń tà, òróró ògò kan, kéèyàn wá ronú 25 years lé lórí. Ẹ ti mọ̀, ṣe rí bí ìgò oyin àtòróró ṣe fọ́lé ẹni lórí ooo. Ẹ máa wò bọ̀, ìgò oyin àtòróró tó fọ́. Torí ẹ béèyàn bẹ́ẹ̀ bá ti rí èèyàn tó gbójúlé ọlá, tó gbójúlé owó, tó gbójúlé pò, ẹ̀yẹ máa wò ń lọnu. Torí bẹ́ẹ̀, ẹ wàá mà kíyèsí tọ́lọ́ ń pa wa mùsùlùmí sí. Anabi wa Muhammad ó ní law annakum tatawakkaluna ala Allah haqqa tawakkulihi. Ẹ máa ń tẹ́ra wa mùsùlùmí lọ́wọ́. Ọlá ò jọ wá lójú, owó ò jọ wá lójú, ipò ò jọ wá lójú, ọba àlekè ọlá nìkan lágbára lé. Kò jọ wá lójú, kò sí nǹkan kan bẹ̀ tó jọ wá lójú, kò sẹ́ni tì.
Ànábì wa ní bẹ́ẹ̀ yẹn bá fi lè gbára lọ́lọ́run bẹ́ẹ̀, tẹ́gìdọ̀ kì máa sọ́n wàtàrà òhùn bẹ̀tọ̀ ọ̀nà kó gbàgbé ẹ̀. Bébí bá ń pa Ọlọ́run ó yó, bí yàrá ń jẹ Ọlọ́run ọmọ náà àbáyọ wa. Kò sí ní tó lè ṣẹni tó gbára lọ́lọ́run láburú láyé lẹ́yìn tọ́lọ́run bá kọ pé yóò ṣe. Bí nǹkan kan bá sì dé tó já burú, Ọlọ́run kàn mí wò díẹ̀ ní ká lè mọ̀ bóyá ó dúró tọ́lọ́run. Ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà. Ẹ wá wọlọ́run. Ah, Allahu Akbar. Ẹ jẹ́ n kí ayé lè kẹ́ ẹ mọ̀ pé àṣẹ nìkan kò jẹ́ nǹkan kan inú Al-Qur'an. Ọlọ́run ní innal hukmu illa lillah alayhi tawakkaltu wa alayhi fal yatawakkalil mutawakkilun. Ẹ wọ́n bá alẹ́ kí ọlá Ọlọ́run ní n tá ń pè ní ìdájọ́ gbogbo nǹkan pátá, ọwọ́ Ọlọ́run ló wà. Àṣọlọ́run ò tiẹ̀ fagbára sọ́wọ́ ẹnìkan, àṣọlọ́run ò tiẹ̀ gbé oyè fẹ́ nìkan, àṣọlọ́run ò gbé ọlá fẹ́ nìkan, àṣọlọ́run ò gbàgbára fẹ́ nìkan. Ọlọ́run ní illa lillah, èmi Ọlọ́run mo ní. Alayhi tawakkalt, Ọlọ́run tó níyẹn làwa gbára lé, la gbójúlé. Wa alayhi falyatawakkalil mutawakkilun. Gbogbo ẹni tí ó bá gbára lé nǹkan láyé, Ọlọ́run ni kó gbára lé. Tó o bá ti gbára lọ́lọ́run, kò sẹ́ni kankan tó tó bẹ́ẹ̀, àfi tó o bá lọ́lọ́run lókù. Nínú tí a fà wá kí n sàlẹ̀ ń bí tí kálukú wa mọ̀ dáadáa, Ọlọ́run bá wa ṣàlékún kẹsẹ́ Ádámù. Wọ́n ní tawakkal ala rahmani in kunta aqilan sayati kabil arzaqi min haythu la tadri, sayati kabil arzaqi min haythu la tadri. Wọ́n ní hàn tawakkal ala rahmani, Ọlọ́run ọba oníkẹ́ làá máa gbára lé. Ẹ wá wọlọ́run. Ọlọ́run ní nkúntà ákìlá, nítorí ẹ bá pé nìkan ló lè gbára lọ́lọ́run lóhùn nìkan o. Ẹni tó rí rè ọba pé nǹkan mìíràn ọmọ gbára lé o. Ó lè gbára lóògùn, ó lè gbára lákàbá, ó lè gbára lóńdè, ó lè gbára lé àṣejẹ, ó lè máa gbára lé oríṣiríṣi nǹkan, ó lè máa gbára lé ìmùlẹ̀, ó lè máa gbára lé àdéhùn pé àwọn ti sọ pé tí n bá ti dé màá bá yín ṣe ṣe àìsí ti rí pé mò ń ṣe é báyìí. Ó gbára lé múlẹ̀ pé bí n bá fi já múlẹ̀ màá kú. Oríṣiríṣi tó gbára lé Ọlọ́run sọ pé gbogbo ẹni tó bá rí bẹ́ẹ̀ kò ní làákàyè ni. Ṣé Adama ń ọ̀rọ̀ wọn nǹkan ta àkìlà ó ní làákàyè ló fi ń gbára lé àwọn nǹkan wọ̀nyẹn. Tó o bá ní làákàyè, Ọlọ́run nìkan ló gbára lé. Mo bá wùtú bàjẹ́ ẹ jẹ́ ń sẹ́ ẹ̀yọ̀kan yòókù, ẹ̀yọ̀kan tó kù. Man lam yakun fi amrihi mutasabbitan, ibi àti bẹ̀rẹ̀ la padà sí lórí ẹlẹ́kẹ̀fà kí n tún mẹ́rin yòókù lẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti jẹ́ ẹni tó ṣe wípé ó máa ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ kó ṣe làákàyè kó tó dájọ́, ẹ lọ kọ́ ọ́lẹ̀ látòní lọ, lam yazal nadiman, kò ní yẹ, kò ní gbò, lẹ́ni tí ó máa ṣàkọ́ńtà kóhun jẹ́ bákan tí ó máa sunkún nulẹ̀. Salamu alaykum.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.